One of Iyabo Ojo's talks. Guys, welcome back. Question tí mò ń béèrè lọ́wọ́ yín kó tó di pé network yẹn bóyá flag ẹ̀ ní àbí nǹkan kan, mi ò mọ̀. Mo ní pé audio tí Dayo Amusa send yẹn, tó bá jẹ́ pé mo gbọ́ audio yẹn tí mo bá react, nǹkan tó fẹ́ achieve náà ni, ah, Lizzy yẹn, ah, ọmọ yéè, Lizzy ni o, ẹ wojọ́ tí Dayọ̀ tí ń wojú Olúwa, yéè, ẹ wòrọ̀ tí Lizzy sọ sí Dayọ̀, yéè, ah. Ìkankan nu yín ò ní listen nǹkan tí Dayọ̀ ṣe mọ́. A ní unique ìyálé mi ti gbé AK-47. Tó bá jẹ́ pé mo lọ gbọ́ audio yẹn, tó bá jẹ́.
Ẹ̀yin èèyàn wa, Lizzy Anjorin ti reply voice note tí Dayo Amusa tí ó send sí níbi tí ó ti ń bá wí gidi gan wípé kó yọ ọ̀rọ̀ òun kúrò lẹ́nu òun, ṣùgbọ́n Lizzy Anjorin kò tún sì gbọ́, ó tún padà tún send títí ẹ̀ padà, ó tún ṣe show fún arábìnrin tí a mọ̀ sí Dayo Amusa. Ẹ̀yin èèyàn wa, kí ló ń ṣẹlẹ̀ báyìí? Arábìnrin tí a mọ̀ sí Lizzy Anjorin, ó tún fi pẹ̀lú rẹ̀ wípé ó ní ajá Ìyábọ̀ Òjó ni Dayo Amusa jẹ́, ó ní ajá Ìyábọ̀ Òjó òun ló jẹ́ o. Kí ló ń ṣẹlẹ̀? Jẹ́ ká gbọ́ ìtókù.
Pé mo lọ gbọ́, èwo nínú yín ló lè gbọ́ audio yẹn tí ò ní react? Ta ni nínú yín tó máa gbọ́ audio orú Dayo Amusa yẹn tí ò ní react? So ẹ jẹ́ ká continue audio yẹn, ẹ jẹ́ ká gbọ́ audio yẹn. Kábọ̀ ẹ wíwò lè escape ń tiẹ̀, orí tiẹ̀ ti burú, orí tiẹ̀ ti gbà bọ̀dẹ̀ tọmọtọmọ ẹ̀. Ìyábọ̀, orí ẹ ti gbà bọ̀dẹ̀ tọmọtọmọ ẹ, tiẹ̀ ti bàjẹ́ tọmọtọmọ ẹ. So ibi tá a gbọ́ kíní yẹn délẹ̀ ẹ̀kan, ẹja play ẹ̀.
Lizzy Anjorin, mo wá sínú DM mi, mo wá fún ẹ ní voice message lórí kíní Esabod because I feel that is what you need. Ṣé you understand? And I never insulted you, neither did òní mo lọ sórí kíní kan Esabod, mo lọ ń fi kíní kan, mo lọ ń rẹ́rìn lórí comment section Esabod nígbà tó bímọ títí. I don't understand how that is your business. Nǹkan tó pa mí lẹ́rìn tí mo.
Normal normal, ó mọ̀ pé orí ẹ ti dàrú, ó mọ̀ pé ó ti yá wèrè. Normal normal, ó mọ̀ pé tí ẹ ti bàjẹ́. Ó ń ṣépè fọmọ òkókó, oníwọ̀ lọ rẹ́rìn níbẹ̀, oní kò sí ìtó kan ya ọmọ. Ṣé bẹ́ẹ̀ nu ẹ̀ ló wà yín àtijọ́ tó ti wá lọ rẹ́rìn níbi tán ti ń ṣépè fọmọ òkókó? Ṣé wọn náà ti wá gbọ́mọ tiẹ̀ jó báyìí? Ṣó dẹ̀ ti dà fún ẹ? Tó bá wò pé sí ayé tiẹ̀ gangan, wàá rí pé o ti dẹni yẹ̀yẹ́ láwùjọ, o ti dẹni ẹ̀sín. Ẹ̀rín tó lọ rín níbi tán ti ń ṣépè fọmọ òkókó, o rí bí ìṣẹ̀dá ọmọ òkókó yẹn bó ṣe sọ ẹ́ di ẹni ẹ̀rín àtẹni ẹ̀sín àtẹni ìbànújẹ́ láwùjọ. Ẹ̀yin lẹ ń sunkún pé Lizzy ń ṣépè fọmọ òkókó, àmọ́ Yorùbá ti gbàgbé pé ẹ̀yin lẹ kọ́kọ́ ń rẹ́rìn-ín, ẹ̀yin lẹ ń comment, ẹ̀yin lẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣépè fọmọ òkókó. Inú ẹni tó ń ṣépè fọmọ tí ò tí ì pé 10 days àtiwọ́ tó lọ rẹ́rìn níbẹ̀, ta ló rò pé ó máa rí ìbínú Ọlọ́run jù láàrin ẹ̀ méjèèjì? Dayọ̀, ṣé o gbàdúrà kan gbé ọmọ ẹ ṣépè kémi lọ rẹ́rìn níbẹ̀? Níbi tí Ọlọ́run bá títí ẹ jẹ́ dé, níbi tí Ọlọ́run fi ẹ́ ṣẹ̀sín dé, orí pé látijọ́ tó ti ṣorí burúkú ẹ, orí pé mo bo àṣírí ẹ. Àmọ́ ọmọ tó rẹ́rìn nígbà tí wọ́n ń ṣépè fún ara wọn láì ṣọmọ yẹn, orí ọmọ yẹn ò dáríjì ẹ. Òun sáré aṣọ ò bọ́mọ yẹn mọ́, ọmọ yẹn ti rìn òwò ọjà. Wàá wá rí i pé kábíyàn nílé rẹ̀ ẹ̀bùn ńlá ni.
Adúrú nǹkan tó ṣe fún mi nígbà tí mo bímọ láìṣẹ̀ láìrẹ̀, nígbà tó lọ gẹ́ẹ̀tì ọmọ tó ń gbé kiri lénìí, mi ò fi hún ẹ́, mo sì wá kí ẹ kú oríire. Àmọ́ ẹlẹ́dàá ọmọ tó lọ rẹ́rìn nígbà tó ń súre fún kí n má sọ nǹkan mi, ẹlẹ́dàá ọmọ yẹn kọ̀, kò dáríjì ẹ́. Bí mo ṣe bò ẹ́ láṣìírí títí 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 tí ìṣẹ̀dá ọmọ yẹn ò ready àti bò ẹ́ láṣìírí. Wàá rí pé o ṣẹ̀sín, wàá rí pé o ṣẹ̀sín. Èyí tó wá yà mí lẹ́nu pé ẹ̀yin lẹ wá ń sunkún lénìí pé Lizzy ń ṣépè fọmọ yín. Dayọ̀ Amusa, báwo láyé ṣe máa bẹ́ ẹ gbọ́ ọmọ tó ṣẹ̀ṣẹ̀ lọ get? Báwo lọmọ yẹn ṣe máa fíl nínú ìwé ìtàn? Pé nígbà tí wò ó rí ọmọ bí, ẹni tó wá fi ewu òbò bí ọmọ